Mo dúpẹ́ tí ń ṣọjọ́ bí lónìí mo wá kí o. Mo dúpẹ́ o, ẹnu ọpẹ́ rẹ̀ ò ní ṣá aláwò. Ọmọ ọlọ́jọ́ bí ó mọ gọjọgọjọ ọdún rẹ̀ lóde. Òkú àjọ̀dún orí káàdó dúpẹ́. Òkú àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú ìgbéga òun ìfọkànbalẹ̀. Orí wọn dáṣẹ́ ara mi jẹ́ o. Àbúrò rẹ̀ aya Ṣódíyà òun ló ní máa bóun kẹ́gbọ́n òun àtàtà tí ń ṣọjọ́ bí lónìí o. Ó ní ọjà ayọ̀ orí pọ́nmọ́ ìyá dùn ún níní. Ó ní ẹkùn wọn bá mi kẹ́gbọ́n mi àtàtà. Ó lẹ́gbọ́n mi ni, ó látìlẹ́yìn mi ni, ó ní màmá mi ni, ó ló nínú re ni, ó ló níwà ire ni, ó lálàyé re ni, ó lẹ́ni tó ṣe é fọkàn tán ni o. Ó ní dákun bá mi kẹ́gbọ́n mi kórìí rẹ̀ ó wú. Ó ní bá mi kì í kórìí rẹ̀ ó dìde. Ó ní bá mi kì í dèlù ẹpẹ́ tí ń ṣẹlẹ̀ bá tó bí wà lọ́mọ. Mọ́ orí mi létí yá o. Ọmọ ẹ̀pẹ́ alárọ̀ ogún mọ́dé ní o. Ìwọ lọmọ apẹja fún wọn jẹ. Ọmọ lè jẹja. Mo lè jẹja, mo lè bùn yàn. Ẹ ọdún rẹ̀ ni o. Kéwù ṣòro ké nílẹ̀ bàbá tó bí kúkúrú lọ́sàn-án kógun gbọ̀rọ̀gbọ̀rọ̀ bó bá dòru. Ẹ̀yin lọmọ onígbẹ̀yìn ò máa ná bó bá dijọ́ ọ̀rọ̀ wọn ní kànáà màmá wá. Yóò sì orí bá yín ẹgbẹ́ ẹ̀gún bá yín dèrò ẹgbẹ́ ọ̀sán jẹ́ ẹni ọba yẹn. Egun ẹja lẹ máa ń gbélé wọn lọ́wọ́. Èmi bá yín dèlù Ẹ̀pẹ́ ò, mo dúpẹ́. Mo lémi bá yín dèlù Ẹ̀pẹ́ kẹ́ ẹ lè fún mi lódìndín ẹja jẹ. Ẹ̀pẹ́ oníkùrá. Ó yẹ Ẹ̀pẹ́ aláàárọ̀ ògùn mọ́ dẹ̀dẹ̀. Ẹ̀pẹ́ ẹlẹ́jà. Ẹ̀pẹ́ ẹlẹ́jà fún mi lẹ́jà tútù. Ẹ̀pẹ́ ẹlẹ́jà fún mi lẹ́jà tútù. Ẹ̀pẹ́ mọ́. Aya Ọlábọ̀dé Àfíìsì aya wọn nílùú Kwara. Mo ní aago ń bẹ lọ́wọ́ níbi ọkàn rẹ̀. Ẹ bàtà ń bẹ lẹ́sẹ̀ yín. Ó yá gbogbo ẹ̀ ló balẹ̀ gbogbo ẹ̀. Ó yẹ Kwara mọ́ kí yín o. Ẹ ó ẹ̀kún o. Mo dúró ṣọdún òní náà kò ní já ṣe mọ́ fún ọláṣẹ Elédùmarè ọba. Ó tún ṣe nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ gbogbo tí ń pa òní pa ọlẹ́kùn mo dúpẹ́ o. Ìrètí owó rí ojú rẹ̀ ò ní rí bí lágbára dání wáyé. Ibi tó o ti ń gbà yìí mo dúpẹ́ òní dẹni ẹgbẹ́ láṣẹ Elédùmarè ọba. Aya Ọlábọ̀dé Afeez ọkọ̀ oníkú mọ́ kò ní bó ti báyìí òní mọ sáré ọmọ iṣẹ́ rẹ̀ ò ṣe o. Mo dúpẹ́ ẹni nígbà ṣe rẹ̀ ṣe ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan òkè òkè ló máa lọ olè láyé àbúrò rẹ̀ mọ rírì rẹ̀ gidigidi gan ni Ọlọ́run mọ rírì rẹ̀ gidi gan ni wọ́n ní mọ̀ kọrin fún ọ wípé ọmọ ìyá dùn ní ọmọ ìyá dùn ní o. Ó ní kíkú má pa. Kíkú má pa ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ní. Àbúrò aya Ṣódíyà wọ́n ní wí fún ọ wípé ẹ̀gbọ́n mi àtàtà ọjọ́ ṣàmọ́dún ní. Happy birthday, ma. Long life and prosperity. Ma. Yes, yes, ma. Amen. And you too, ma. You're welcome, ma. Bye. Yes, ma. Enjoy the rest of your ma.